Ṣé ẹ ti gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ sí Wàsíù Ayinde Marshall, gbajúgbajà olórin fuji? Ọba orin fuji náà, Wàsíù Ayinde Marshall, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí K1, ti kéde pé òun ti yọwọ́-yọsẹ̀ òun kúrò nínú ìgbésẹ̀ láti dupò Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú. Ṣebí tá a bá ní eegun ẹni máa jó, bí kò bá sì jó mọ́, kò sẹ́ni tó lè múni sí i. Kwam 1 kéde bẹ́ẹ̀ nínú ìwé kan tó kọ ránṣẹ́ sílé-ẹjọ́ nínú èyí tó ti sísọ lójú rẹ̀ pé òun kò du ipò Àwùjalẹ̀ náà mọ́. Agbẹjọ́rò Wàsíù Ayinde ló gbé ìwé náà kalẹ̀ síwájú ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ Ajé, ọjọ́ 22 oṣù kejìlá ọdún 2025. Ìgbésẹ̀ Kwam 1 yìí ló tẹ̀lé bí ilé-ẹjọ́ náà ṣe da ẹjọ́ tó pè ṣáájú nù láti dá ìgbésẹ̀ yíyan Àwùjalẹ̀ tuntun dúró. Ọjọ́ Ajé yìí kan náà ní ilé-ẹjọ́ gíga nípìnlẹ̀ Ògùn wọ́gi lé ẹjọ́ tí Kwam 1 pè láti bẹ́gi dínà ìgbésẹ̀ Gómìnà Dàpọ̀ Abiodun àtàwọn márùn-ún mi-ín láti yan Àwùjalẹ̀ tuntun. Ṣáájú ní Kwam 1, tí agbẹjọ́rò rẹ̀ Wahab Shittu ṣojú fún, rọ ilé-ẹjọ́ náà kó dá ìgbésẹ̀ yíyan Àwùjalẹ̀ tuntun dúró títí tí ilé-ẹjọ́ yóò fi gbọ́ ẹjọ́ tí òun pè ta ko ìgbésẹ̀ náà. Àmọ́ nígbà tí ọ̀rọ̀ náà dé iwájú adájọ́ AA Ọmọnìyí, níṣẹ́ ló da ẹ̀bẹ̀ náà nù látàrí pé ẹ̀bẹ̀ ọ̀hún kò lẹ́sẹ̀ nílẹ̀ àti pé kò sí ẹ̀rí tó dáńtọ́ láti gbé ẹ̀bẹ̀ náà lẹ́yìn. Adájọ́ ọ̀hún tún pàṣẹ pé kí wọ́n tètè bẹ̀rẹ̀ sí í gbọ́ ẹjọ́ tí Kwam 1 pè, ó sì kéde ọjọ́ 14 oṣù kínní ọdún 2026 fún ìbẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ ọ̀hún. Ṣáájú ni Wàsíù ti kọ́kọ́ kéde pé òun nífẹ̀ẹ́ sí àti joyè Àwùjalẹ̀ gẹ́gẹ́ bíi ọmọ òye ilé Jàdíàrà tó wà lábẹ́ ìdílé Fùsẹ̀ǹgbùwà. Lẹ́yìn ìkéde rẹ̀ làwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí í jáde látinú ìdílé náà pé kì í ṣọmọ ìdílé náà àti pé wọn kò mọ̀ ọ́n rí. Kwam 1 rí ọ̀rọ̀ ọ̀hún bíi ìrẹ́jẹ ló fà á tó fi kọrí sílé-ẹjọ́ láti lọ́ọ́ jà fún ẹ̀tọ́ rẹ̀ lábẹ́ òfin. Àwọn tí Kwam 1 pè lẹ́jọ́ ní ìdílé Fùsẹ̀ǹgbùwà, Gómìnà Dàpọ̀ Abiodun, alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde àtàwọn mẹ́ta mi-ín. Àwọn tó kù ní kọmíṣánná fọ́rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ nípìnlẹ̀ Ògùn, Ganiu Hamzat, akọ̀wé ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde, Òkè Adébánjọ àti alága tó ń rí sí ọ̀rọ̀ oyè Àwùjalẹ̀, Olórògùn Sanni Kúkú. Kwam 1 rọ ilé-ẹjọ́ pé kó fòfin de gbogbo àwọn tí orúkọ wọn jẹyọ nínú ìpẹ̀jọ́ náà pé wọn kò gbọdọ̀ ṣe ohunkóhun tó rọ̀ mọ́ oyè Àwùjalẹ̀ jíjẹ tàbí yíyan ọmọ òye lásìkò yìí. Bákan náà ló bẹ ilé-ẹjọ́ ọ̀hún pé kí èyíkéyìí nínú wọn tàbí àwọn aṣojú wọn kò gbọdọ̀ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yíyan ọmọ òye títí tí ilé-ẹjọ́ yóò fi gbọ́ ẹjọ́ tí òun pè. Ní báyìí, ilé-ẹjọ́ ti da ẹjọ́ Kwam 1 nù, ìrètí rẹ̀ ti pin, kò sóhun tó kù fún un báyìí lórí ohun tí yóò ṣẹlẹ̀ lẹ́yìn ẹjọ́ tó pè, èyí tí ilé-ẹjọ́ yóò bẹ̀rẹ̀ sí í gbọ́ láti ọjọ́ 14 oṣù kínní ọdún 2026. Ṣáájú ní awuyewuye ọ̀rọ̀ oyè jíjẹ tó ní í ṣe pẹ̀lú oyè Àwùjalẹ̀ ti dá yánpọnyánrin sílẹ̀ látìgbà tí ọba Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Láì Adétọ̀nà ti wájà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé ni wọ́n ti fi èrò wọn hàn láti joyè Àwùjalẹ̀ náà, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ẹbí Fùsẹ̀ǹgbùwà ni wọ́n sọ pé oyè náà kàn. Àmọ́ tọ́rọ̀ náà ti dá yánpọnyánrin sílẹ̀ púpọ̀ púpọ̀ látàrí bí òǹkọrin fuji tó tún gbajúmọ̀ dáadáa náà ṣe kéde èròǹgbà rẹ̀ táwọn èèyàn sì kẹ̀yìn sí èròǹgbà náà. Bákan náà, ṣáájú ní ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ ìṣàkóso Gómìnà Abíọ́dún ti ṣèlérí pé kò sí ojúsàájú tàbí ọ̀rọ̀ òṣèlú nínú yíyan ọba tuntun fún ipò Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú. Gómìnà Abíọ́dún tí kọmíṣánná fẹ̀tọ́ oyè jíjẹ àti ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ náà, Ọ̀nàrẹ́bù Ganiu Hamzat ṣojú fún, sọ̀rọ̀ ìdánilójú náà láìpẹ́ yìí. Àmọ́ ó jẹ́ ohun ìyàlẹ́nu láti rí i wípé Kwam 1 gbé Gómìnà Dàpọ̀ Abíọ́dún lọ sílé-ẹjọ́. Ọ̀pọ̀ ló ń rò pé kí ló lè fa irú ìgbésẹ̀ yìí, ṣe lórí ọ̀rọ̀ àá-jọba àá-jọba, àá-joyè àá-joyè. Ohun tó ṣẹlẹ̀ gan-an ní pàtó rèé tí ó fi di ẹni tó ń wọ́ gómìnà lọ sílé-ẹjọ́. Níṣe ni Kwam 1 fẹ́ kí ilé-ẹjọ́ gíga tó wà nílùú Ìjẹ̀bú-Òde pàṣẹ fún Gómìnà Abíọ́dún àtàwọn márùn-ún míì wípé kí wọ́n má lè gbé ìgbésẹ̀ kankan lórí ẹni tí yóò jẹ́ Àwùjalẹ̀ Ìjẹ̀bú lọ́wọ́ báyìí, àmọ́ tí ọ̀rọ̀ náà padà já sí pàbó. Lẹ́yìn ibi tí igi ọ̀rọ̀ ẹjọ́ náà wó sí, àwọn mọ̀lẹ́bí Fùsẹ̀ngbuwà wọ́n jáde lọ́pọ̀ yanturu pẹ̀lú ìlú, ariwo àtijó láti dáwọ̀ọ́ ìdùnnú pé lẹ́yìn-ọ̀-rẹyìn Wàsíù Ayinde ní ifá ọ̀rọ̀ náà ò fọre fún, àti wípé wọ́n ti yọwọ́ rẹ̀ kúrò nínú dídíje du ipò Àwùjalẹ̀ tílé-ẹjọ́ sì ti kéde èyí. Pẹ̀lú ìdùnnú àtayọ̀ làwọn mọ̀lẹ́bí náà fi kúrò nílé-ẹjọ́ látàrí bílé-ẹjọ́ ṣe kéde wípé Wàsíù Ayinde kò tọ́ láti díje dupò Àwùjalẹ̀. Ọ̀rọ̀ oyè ipò Àwùjalẹ̀ yìí tó di yánpọnyánrin ló tún wáyé látàrí bí ẹnìkan lára ọmọ ìdílé Jàdíàrà tó jẹ́ ọ̀kan lára àwọn tó léwájú nínú ìdílé náà ṣe buwọ́ lu ìwé àṣẹ mo fẹ́ẹ́ díje dupò Wàsíù Ayinde. Àmọ́ èrò ọ̀pọ̀ ni wípé ó ṣeé ṣe kónítọ̀hún ti gbowó kọ́bẹ́, ó ti jẹ́ dòdò ló kò ṣe lè láǹfààní láti ṣe òdodo. Bó tilẹ̀ jẹ́ wípé òun dúró tán wípé ọmọ bíbí ìdílé Jàdíàrà ni Wàsíù Ayinde, àmọ́ àwọn tó kù nínú ìdílé náà takú wípé kò sóhun tó jọ ọ́, nítorí wípé lára ọ̀rọ̀ tí wọ́n tọ́ka sí gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́mi nìṣó nínú ọ̀rọ̀ gbajúgbajà olórin náà ni wípé ó máa ń kọrin kiri gẹ́gẹ́ bí ọmọlé Fìdípọ̀tẹ̀. Báwo ló ṣe wáá jẹ́ lọ́sàn-án gangan tó máa wá di ọmọ ìdílé Jàdíàrà Fùsẹ̀ngbuwà, àti wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò ṣàtìlẹ́yìn fún dídíje dupò Àwùjalẹ̀ rẹ̀. Àwọn kan ń sọ wípé ìgbéraga òǹkọrin náà pọ̀, àwọn kan ní wípé níṣe ló yẹ kó máa bá iṣẹ́ orin ẹ̀ lọ nítorí wípé ó ti wà ní ìpele tó ga, kò yẹ kó mẹ́yìn lọ́wọ́ kó tún máa sáré àsápajúdé. Bẹ́ẹ̀ èèyàn kì í pàtètè góòlù kó mú góòlù lọ́wọ́ kó tún máa du pàǹdà mọ́ ẹlòmíín lọ́wọ́. Wọ́n ní gẹ́lẹ́ bí ọ̀rọ̀ Wàsíù Ayinde ṣe rí rèé, torí pé Ọlọ́run ti fún un láǹfààní, ó sì ti tò ó sáwọn ààyè tó láàmìlàaka, kò yẹ kó tiẹ̀ wulẹ̀ garùn du ipò Àwùjalẹ̀ débi wípé ọ̀rọ̀ wá di ọ̀rọ̀ ilé-ẹjọ́, ó wá di fàmí-fà-ẹ́. Ọ̀pọ̀ ni ò faramọ́ pé kí Wàsíù Ayinde kó di Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú o. Wọ́n ní torí pé ó jẹ́ oníbínú èèyàn, ó jẹ́ alágídí, àti wípé ó jẹ́ ẹni tí kò fi bẹ́ẹ̀ bọ̀wọ̀ fún àwọn àgbààgbà àti ẹnikẹ́ni láwùjọ, léyìí tí wọ́n mẹ́nu ba ohun tó wáyé lákòókò ètò ìsìnkú ìyá òǹkọrin ọ̀hún, níbi tó ti sọ wípé àwọn àáfàá wọn wá ganu sí i, téyìí sì di ohun tó di tọ́rọ́ fọ́nkálé tí àtọmọdé àtàgbà gbà bí ẹní gbàgbá ọtí.
Àwọn àáfàá wọn rí bẹ́ẹ̀ nílé bàbá mi ń fìdí pọ̀tẹ́, àwọn àáfàá wọn lọ́bẹ̀ ìbínú gbogbo wọn wá ṣe kí ni wọn á ganu sí. Owó mi tó kéré jù ní owó íńtánẹ̀tì fowó ṣe pọ̀. Tábàjáde bọ́ta kúrò ní ọgbà yìí sí ńbẹ yẹn, ẹ̀rí ló sọ ńbẹ, owó la fi rà á, kò jábọ́ látọjú ọ̀run síbẹ̀.
Bentley wà ńbẹ̀.
Ẹ̀rí Bentley ńbẹ, owó la fi rà á. Mercedes wà ńbẹ yẹn, owó ńlá la fi rà á.
Hilux tó wà.
So kì í ṣe
Ẹṣin.
Àwọn tó wọ́n lè ṣe fún yòó ju yẹn lọ, ṣùgbọ́n owó ò lè ra ọmọlúàbí.
Ọmọlúwàbí èèyàn máa ń hàn náà ni. So nítorí pé mi ò gbà kí àwọn èèyàn fi ọwọ́ rò mí ní mú, nítorí pé mi ò gbà kéèyàn kan fọwọ́ ro imú ẹ̀ báyìí kó wá ti bọnú oúnjẹ tí mò ń jẹ,
Ló fi pẹ́.
Ni mo fi dàbí onígbéraga lójú àwọn èèyàn.
Òmùgọ̀ wọn fẹ́ tí wọ́n ti lù sá.
Òmùgọ̀ náà fẹ́, òmùgọ̀ fẹ́ pé bóun tó bá wù wọ́n, wọ́n lè ṣe fún.
Ó ti wá lù sá.
So tó bá dẹ̀ gbà kọ́ lù ẹ́ ṣá, nígbà tó máa wúlò, wọ́n ti lò àlàáfíà kúrò lára yàn.
ẹ lọ
Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, lẹ́yìn tí ilé-ẹjọ́ gbé àṣẹ náà kalẹ̀, Wàsíù Ayinde kéde pé òun kò du ipò Àwùjalẹ̀ mọ́ lẹ́yìn tó lulẹ̀ lórí ẹjọ́ tó pè tako ìgbésẹ̀ yíyan Àwùjalẹ̀ tuntun. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, májò.
July, August, September àti kí.
October, November, December, káfíjó. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ oko nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá Fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane.